Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọmọ Messiah, gbogbo Messiah, ọmọ Messiah, Bàbá bàbá tó bí mi lọ́mọ, bàbá sọ mí lọ́kù, ìlú adé tó ní gbé mi lọ́kù. I love your uncle, your uncle dey for your village. Go take your back to make it better. Say, I might be 40 something, I might be 50 something. In my heart, I 20 something. Lágbà wo tí kú mi ṣe bọ́bẹ̀ ló wà níbẹ̀. Ìyẹn ló fi máa gbà pé bàbá lè bàbá jẹ́. I might be 30 something, I might be 40 something. In my heart, I 20 something. Don't look at my belly, is a sign of good living. So you will not say Baba na baba. Ọmọ anything for you, ṣé o gbọ́? Fine baby, anything for Lágbájá.
Lágbájá, nothing for you.
Kí ni mo ṣe fún ẹ? Anything for me, anything at all.
Lágbájá, nothing for you.
Hey, Nancy, anything for me. Hey, Joe.
Lágbájá, nothing for you.
Àní kí ìtọ́jú ẹ kó má lọ ṣìpà lásán lásán.
Lágbájá, nothing for you.
Àwọn àti àti parara papara pira parara papara pira parara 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 papara parara. Èyí náà ẹ̀dẹ̀ yóò sí nǹkan. Tell me anything you want me to do for you, baby, and I will do for you right away. Tell me what will make you happy, and I will do for you. Má jẹ́ ṣe ra mi léṣe, Beautiful evening, for a beautiful movie, for a beautiful cast and crew. We do it the motherland style. When I say Ikira, you go shout, "Hey, hey, hey, hey." Are you ready? He, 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 Ikira. One more time. Ikira. Gbọ́pẹ́ mi, Olúwa. Ìbà rẹ̀ máa rè é. Sára rẹ̀ náà rè é o bàbá. Bí o ti ń ṣe pẹ̀lú mi, ni kò máa ṣe.
Gbọ́pẹ́ mi, Olúwa, ìbà rẹ̀ máa rè é. Sára rẹ̀ náà rè o bàbá. Bí o ti ń ṣe pẹ̀lú mi ni mo máa ṣe.
Gbọ́pẹ́ mi, Olúwa. Òṣùbà rẹ̀ máa rè é. Sára rẹ̀ náà rè o bàbá. Bí o ti ń ṣe pẹ̀lú mi ni kò máa ṣe.
Gbọ́pẹ́ mi, Olúwa, òṣùbà rẹ̀ máa rè é. Sára rẹ̀ náà rè o bàbá. Bí o ti ṣe pẹ̀lú mi ni kò máa ṣe.
Olóore ọ̀fẹ́, ẹlẹ́rù níyì, Ọlọ́run àgbáyé, ó gbé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.